Ọ̀làǹrẹ̀wájú, tọkùnrin tóbìnrin là ń sọ lórúkọ yìí nílẹ̀ káàárọ̀ oòjíire, nítorí àtakọ àtabo òun lọ́lá tọ́ sí. Ọlá tó ń rewájú, nítorí iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí, iwájú lójúgun ń gbé, iwájú lẹsẹ̀ ń bálẹ̀, iwájú lodò ń ṣàn sí. Iwájú láàyè Ọlánrewájú wà, odò tirẹ̀ kì í ṣàn kó tún padà bójú wẹ̀yìn láyé ń bí. Aṣíwájú lọ́lárẹ̀wájú ń ṣe, kì í ṣe èrò ẹ̀yìn. Ọlánrewájú has never known downfall, and no setback is strong enough to make him a failure. Forward ever, backward never. That is their mantra. That is the philosophy by which they live their lives. That is the prophecy embedded in the name Ọlánrewájú. Bíwájú ò bá ṣe é lọ, ẹ̀yìn á ṣe é padà sí. Bíi tọ́lárẹ̀wájú kọ́ o, iwájú òun yóò ṣe é lọ dandan ni. Nítorí ará iwájú ní í ṣe, iwájú láàyè tirẹ̀ wà. Ọlárẹ̀wájú kì í ṣèrò ẹ̀yìn. That man or woman is an embodiment of ọlá. Oríire ti kọ́lé pẹ̀tẹ́ẹ̀sì sínú ilé ayé wọn. And to be friends with Ọlárẹ̀wájú is to be close, very close to prosperity. Therefore, send this to every Ọlárẹ̀wájú in your life. Let them know that their honor will never get lost. Their wealth will remain in good health, and their steeze will never decrease. Ọlárẹ̀wájú o, ìwọ ni mo fèyí kí lára ọ̀tọ̀. Wàá ṣeré.